Tètè dé, Olúwa.
Olúwa ó dábọ̀.
Olúwa dábọ̀.
Má fi retí rẹ̀ dákun tètè dé.
Bàbá wa o.
Ayé malẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ṣẹ̀ káyé kan. Má fi retí rẹ̀ tètè dé
Olúwa. Ìwé Matthew orí 24 láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 14 o. Ó wí pé Jésù dáhùn, ó sì wí fún wọn pé, ẹ kíyèsára kí ẹnikẹ́ni kó má ṣe tàn yín jẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi wípé èmi ni Kristi, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Ẹ̀yin ó gbúrò ogun àti ìdágìrì ogun. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà o, nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kó má ṣẹ, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí o. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà níbi púpọ̀ o. Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Nígbà náà ni wọ́n fi fún fúnni láti jẹ níyà, wọ́n sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọ́n sì máa ṣòfófó ara wọn, wọ́n sì máa kórìíra ara wọn. Wòlíì èké púpọ̀ ni yóò dìde, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin, òun náà la ó gbàlà o. A ó sì wàásù ìhìnrere ìjọba yìí ní gbogbo àgbáyé láti ṣe ẹlẹ́rìí fún gbogbo orílẹ̀-èdè. Nígbà náà ni òpin yóò sì dé. Olúwa ṣàánú fún wa.
Tètè dé Olúwa ó
Dákun tètè dé.
Má fi retí
Àyànfẹ́ ń retí rẹ, Olúwa.
Ayé malẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ṣẹ̀ Àyànfẹ́ má fi retí rẹ̀ tètè dé Olúwa.
Ó lè kọ́kọ́. Ìgbà yìí lè kọ́kọ́, bàbá máa bọ̀.
Tètè dé Olúwa ó dábọ̀.
Olúwa.
Àyànfẹ́ má fi retí rẹ̀ dákun tètè dé. Ìgbà ayé malẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ṣẹ̀ káyé kan.
Ọgbà ayé kan.
Àyànfẹ́ má fi retí rẹ̀ tètè dé
Bàbá. Olúwa. Olúwa. Bí kò ṣe pé àkí ọjọ́ náà kúrú, àyànfẹ́ ìbá má lè là o.
Má lè là o.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí Jésù sọ nínú ìwé mímọ́ ló ti ṣẹ. Àyànfẹ́ níbi gbogbo, ẹ má ṣe rẹ̀wẹ̀sì, ẹ kú ìmúra sílẹ̀ o, Jésù fẹ́rẹ̀ dé.
Ẹ má ṣe Ó dé tán.
Olúwa ó dábọ̀.
Bàbá.
Àyànfẹ́ má fi retí rẹ̀ dákun tètè dé. Ìgbà ayé malẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ṣẹ̀ káyé kan. Àyànfẹ́ má fi retí rẹ̀ tètè dé Olúwa.
Olúwa dákun máa bọ̀.
Tètè dé Olúwa ó dábọ̀.
Àmì retí rẹ̀.
Àyànfẹ́ má fi retí rẹ̀ dákun tètè dé.
Bàbá o.
Ìgbà ayé malẹ̀ kọ̀ọ̀kan ẹ̀ṣẹ̀ káyé kan. Àyànfẹ́ má fi retí rẹ̀ tètè dé
Tètè dé. Àyànfẹ́ Olúwa, ẹ má jà sí mi lójú ìjà o. Ogun láyé, omi nìyàn, òmùwẹ̀ tí ó bá mọ̀ wẹ̀ àbòmí lọ. Ká rọ́jú dúró nínú òtítọ́, torí Sátánì mọ̀ pé ọ̀run jẹ́ tiwa. Ìgbà díẹ̀ ló kù, bàbá wa fẹ́rẹ̀ dé.
Olúwa ó dábọ̀.
Olúwa máa bọ̀ wá.
Àyànfẹ́ má fi Retí rẹ̀.
Àyànfẹ́ retí rẹ̀.
Ìgbà yìí malẹ̀ kọ̀kọ́, ẹ̀ṣẹ̀ táyé kan. Àyànfẹ́ máa mi retí rẹ̀, tètè dé Olúwa.